Bismillah.
بسم الله وبه نستعين، عونك يا معين. اللهم صل وسلم على عبدك ورسولك
صلى الله عليه وسلم.
نبي الأمي محمد بن عبد الله، أفضل الصلاة والسلام على خير ولد أدنان وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Ní orúkọ Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ láyé a máa fi ti sọ́dọ̀ àwọn àfa wa tá a mú màá lọ́dọ̀ wọn. Kí ni bàbá wa Sheikh Adamu wí? Bàbá ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, ẹ sọ pé wà bí i nasta'in aunaka ya mu'in.
Allah.
A ti jẹ́wọ́ pé kò sí agbára kankan, kò sétè kankan, kò sí mímọ̀ ṣe kankan lọ́dọ̀ wa, ìwọ lọ́nà la fi wá ràn lọ́wọ́.
Allah.
Tọ́ Olúwa, irú kẹtẹ́ nìkan ọ̀tọ̀rọ̀ fún Ànábì wa Muhammad masaba sì kẹ́yìn fún ànábì.
Allah. Sallallahu alayhi wa Àmín.
Lópin ìgbà tí gbogbo àwọn tí wọ́n bá fi ń tọrọ kẹ tọrọ kẹ fún ànábì bá tọrọ kẹ fún.
Àmín.
Òpin ìgbà táwọn tí a máa gbàgbé láti tọrọ kẹ tọrọ kẹ fún Ànábì wa Muhammad bá wa tọrọ kẹ fún.
Àmín.
Irú kẹtẹ́ nìkan tọrọ fún ẹnì tí wọ́n tọrọ fún ànábì bá wa ṣerú ẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Àmín.
Olúwa, ìkẹ́ni àmọ́ jẹ́ òpin lórí ẹ̀.
Àmín.
Jẹ́ ó dérí àwọn ará ilé ẹ̀.
Àmín.
Jẹ́ ó dérí àwọn àsàhábì rẹ̀.
Àmín.
Jẹ́ ó dérí àwọn tó tẹ̀lé wọn.
Àmín.
Jẹ́ ó dérí àwọn tó tẹ̀lé wọn.
Àmín.
Jẹ́ ó dérí gbogbo àfa àtàwọn náà rìn lórí ìlànà táwọn Ànábì Muhammad gbé kalẹ̀.
Sallallahu alaihi wasallam. Àmín.
Tọ́ mo ń kí yín ní kíkí ti Islam pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Gẹ́gẹ́ bí àṣà àti sunna Ànábì wa Muhammad tá ànábì ti fi yẹ gbogbo ọ̀rọ̀ tó bá ti pa sófo láti pé kò ní sọ̀rọ̀ Ọlọ́run ọba níbẹ̀, ọ̀rọ̀ náà kò wúlò.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ náà lọ́mọ ọ̀rọ̀ sọ̀dù. A gbọ́dọ̀ fi ọ̀rọ̀ wa tì sọ́dọ̀ Ọlọ́run, a sì gbọ́dọ̀ sí jókòó pẹ̀lú tìláwàtú min ajli zikril hakim yatlu alayna ma tayassara lahu min ajli zikril hakim wa huwa Sheikh Abdulrazak bin Yunus As-Sawti. Ẹ dákun, ẹ bá wa jẹ́ ká gbọ́ àyọkà náà Al-Qur'ani láti bẹ̀rẹ̀ jókòó wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون. ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. صدق الله العظيم.
صدق الله العظيم. Olúwa, òdodo ní ọ̀rọ̀ rẹ, bó tiẹ̀ jẹ́ pé Sheikh Abdulrazak Ogun ń ṣẹlẹ̀ láyé, ọgbọ́n ń ṣẹlẹ̀ láyé, ìjẹ̀gbọ́n oríṣiríṣi ní ń ṣẹlẹ̀ láyé.
قواكم الله. أعانكم الله. قواكم الله.
Ǹjẹ́ jẹ́ wọn pé àwọn kan tó tako Sadaqallahu al-azim? Ǹjẹ́ wọn pé àwọn kan tó tako?
أعانكم الله.
Wọ́n ní kí ló dé tó wọ́n ní kò sínú Al-Qur'ani. Ẹ dákun, ó yẹ ká sì làákàyè. Sadaqallahu al-azim, ṣé wọ́n fi wọ́n lọ́wọ́ àwọn àyà Kùránì ni? Ṣé bá ń fi sí ọ̀rọ̀ ìgbẹ̀yìn ọ̀rọ̀ ni bá a ti bá a nù? Wọ́n tẹ̀ dìde, wọ́n tẹ̀ tẹ̀lé tako. Kọ́lá wọn tó tako bisimilahi rahman rahim pé àwùjọ fàìsà kọ́láta kìnìkan.
وإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم.
Ee, wọ́n ní kò sí wọ́n ní kò sí bisimilahi mbẹ́. Dákun, tọ́ ọ̀rọ̀ tí a fẹ́ sọ Òun náà lẹ ti lò nínú Al-Qur'ani yẹn. Ẹni in ja'akum fasiqun binaba'in
fatabayyanu.
Tọ́ ọ̀rọ̀ ni Ọlọ́run ló sì sọ, òdodo náà sì lọ́rọ̀ rẹ̀ ọmọ jẹ́ gbogbo wa. Àmọ́ Sheikh Abdulrazak ní 1978, Sheikh Adam wá sí wáàsí nílé ọba yà.
Qawakumullah. Anakumullah.
Sheikh Adam wá ròyìn àwọn èèyàn, wọ́n wá mú orin kan wá ìpè ní àwa dhihibu fasta anasu bidhibi ìzì àwa wọ́sọ̀wọ́ta ìnsánù fàkìdìtù àtìrù àwa dhihibu. Wọ́n ní kòkó ké ó bú fasta anasu bidhibi, mo fẹ́ máa wá najú pẹ̀lú ohun kòkó pé àwọn ẹ̀ńjọ́ yẹn ohun kòkó yìí. Àwọn náà wèrè à ń ṣe ọ́ ni ìkòkò ní ajé egun jẹran ni. Ọwọ́ lọ gbọ́n wọn èèyàn sì fẹ́ fò bí ẹyẹ. Nígbà tó sì gbọ́ ohun kòkó fẹ́ máa dúró tì. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní gbogbo àwọn ẹranko wọn lóhùn méjì, ohun kan náà ni wọ́n ní. Wọ́n ní sẹ́sì kan ẹranko tí ní a bá ń dùn wọ́n máa jù báyìí ni òkú mẹ́rin kùn. Àmọ́ àwọn èèyàn, ẹni tí inú rẹ̀ ògùn ó sì máa rẹ́rìn sí ọ. Ẹni tí nǹkan kan ò sí yóò sì máa ṣe nígbà tí nǹkan ń ṣe o.
Allahu akbar.
Ẹni tí ó sì fẹ́ràn rẹ̀ yóò máa rẹ́rìn sí ọ. Ẹni tí inú rẹ̀ bàjẹ́ yóò ṣe nígbà tí inú rẹ̀ ń bàjẹ́. Ẹni tí ọ̀rẹ́ àwa náà la le jù nínú ẹ̀dá tí Olúwa bá dá. Ilé jù náà lọ̀rọ̀ tá a fẹ́ tún sọ nínú ẹ̀ lónìí yìí.
Qawakumullah.
Ǹjẹ́ akun fásikun binaba'in Àwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, àmọ́ àní dákẹ́.
fatabayyanu.
N tó fún ẹnìkan ní hùríyà láti gbọ́ kọ́ sọ̀rọ̀, ó fún àwọn náà ní hùríyà láti sọ̀rọ̀, àmọ́ kìí ṣe hùríyà láti béèbù. Ẹ̀kọ́ adabu Ìsìlámù farama wọn náà mú hujja wa, mú àdínlà wa min al-kitabi wa sunna, ètò balaka ìlú. Àmọ́ kọ́ ẹgbẹ́ èbú àlá adabu Ìsìlámù farama. Ọ̀rọ̀ kan ló ti wà very very dangerous táwọn èèyàn ń sọ, ó sì burú. Ìburú ẹ̀ ni pé ìyá ànábì àti àbá ànábì wọn wà nùnà, wọ́n ń sọ́ba nùnà báyìí. Ọ̀rọ̀ yìí wà akhtar wà akbar, ó fi dé, ó léwu jù, ó tó burú jù, ó tó dáa jù. Tọ́ àwọn wí bẹ́ẹ̀, wọ́n mú di wa pẹ̀lú àdìsítà ànábì ti sọ. Tó àfa kan wá dìde, à ń pè ní Muhammadu Aminu Singiti ní Madina. Òun náà dìde pé irọ́ ni, ó sì máa yà Kùránì wa. Àdìsí yẹn mú wá tẹ̀ fi sọ àhádì àdìsí yẹn, gbogbo aláma túmọ̀ àdìsí àhádì, gbogbo aláma. Àmọ́ ọ̀rọ̀ dáa gbàfà àwọn ọlọ́sàn bolo ti sọ, a gbọ́dọ̀ fi rinlẹ̀ láti pé ibi tó ti sọ, a gbọ́dọ̀ mú bẹ̀ wá. Òun náà nì láàrin ìṣẹ́jú péréte bí aya yóò wù mí kí a gbọ́ ọ̀rọ̀ náà.
هذه مناظرة الشيخ محمد الأمين بن محمد المختار الشنقيطي عن والدي رسول الله صلى الله عليه وسلم أنهما من أهل الفترة. وكانت هذه المناظرة في بيت الشيخ عبد الله الزاحم رئيس القضاء الشرعي بالمدينة المنورة. ذكر الشيخ محمد الأمين الشنقيطي في بعض دروسه في المسجد النبوي أن والدي رسول الله صلى الله عليه وسلم من أهل الفترة، فدعاه الشيخ عبد الله الزاحم إلى منزله، فلما حضر رحب به وأوسع له في المجلس إلى جنبه، وكان مجلسه ذلك الوقت ليس به إلا المنتسبون للعلم، وكان بين أيديهم كتاب فيه مرجع هو شرح النووي على صحيح مسلم، والمرجع فيه عند حديث إن أبي وأباك في النار. قال الشيخ الشنقيطي: هذا الحديث كنت أعرفه. قال الشيخ عبد الله الزاحم: إنك قبل أيام قلت في الدرس كذا. قال الشيخ الشنقيطي: نعم، قلت ما قلت اعتمادا على نص من كتاب الله قطعي المتن قطعي الدلالة، وما كنت لأرد نصا قطعي المتن قطعي الدلالة بنص ظني المتن ظني الدلالة عند التزاحم بينهما، فهذا الحديث خبر آحاد، ولكن أخبار الآحاد ظنية المتن لا يرد بها نص قرآني قطعي المتن، وهو قوله تعالى: وما كنا معذبين حتى نبعث رسولا.
النص قطعي الدلالة لا يحتمل غير ما يدل عليه لفظه بالمطابقة، بخلاف حديث إن أبي وأباك في النار، فإنه ظني الدلالة، يحتمل أن يعني بقوله إن أبي عمه أبا طالب، لأن العرب تسمي العم أبا، وجاء بذلك الاستعمال كتاب الله العزيز في موضعين، أحدهما قطعي المتن قطعي الدلالة، وهو قوله تعالى في البقرة: قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق، وإسماعيل عمه قطعا، فهو يعقوب بن إسحاق بن إبراهيم. والموضع الثاني قطعي المتن لكنه ظني الدلالة، وهو قوله تعالى: ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل، إلى أن قال: وإسماعيل واليسع ويونس ولوطا، وهو نص قرآني على أن إبراهيم يطلق عليه أنه أب للوط وهو عمه، إلا أن هذا النص ظني الدلالة، لأنه يحتمل أن يكون الضمير في قوله تعالى ومن ذريته يرجع إلى نوح، لأنه قال في الآية من قبل ذلك: ونوحا هدينا من قبل، ولكنه احتمال مرجوح. وإذن فإنه يحتمل أنه صلى الله عليه وسلم لما سأله الأعرابي بقوله: أين أبي؟ وقال له: إن أباك في النار، ولى والحزن باد عليه، فقال عليه الصلاة والسلام: ردوه علي. فلما رجع قال له: إن أبي وأباك في النار، إن العرب تسمي العم أبا. ثم قال: والتحقيق في أبوي رسول الله صلى الله عليه وسلم أنهما من أهل الفترة، لأن تعريف أهل الفترة أنهم القوم الذين لم يدركوا النذارة قبلهم ولم تدركهم الرسالة التي من بعدهم. قال أحد الحضور: العرب كانوا على دين إسماعيل، فعندهم نذارة أدركوها. وقال له الشيخ الشنقيطي: هل أنت على بصيرة مما تقول؟ قال: نعم. وقال له الشيخ الشنقيطي: أين أنت من قوله تعالى في سورة ياسين: لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون؟ وما هنا نافية على التحقيق بدليل الفاء في قوله فهم غافلون، أي لعلة عدم إنذارهم. وأين أنت من قوله تعالى في سورة القصص: ولكن رحمة من ربك لتنذر قوما ما أتاهم من نذير من قبلك؟
Naam, adúgbò pọ̀ fún Ọlọ́run.
Alhamdulillah.
Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fẹ́ kí ọgbọ́rọ̀ yìí, onímọ̀ ni wọ́n. Wọ́n sì gbọ́ nǹkan tí Lárúbáwá yìí wí, tí èé ṣe àgbélẹ̀rọ ọ̀rọ̀ àbí wọ́n lọ ọ̀rọ̀ ọ̀rọ̀ kan, wọ́n ká nǹkan kan síbì kan. Ẹni tó sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn mú sọ́mu ẹ̀lẹ́ Lárúbáwá náà ni wọ́n ti kẹ́kọ̀ọ́. Wọ́n sì máa àfa Muhammadu Aminu Shinqiti, wọ́n sì máa ní Madina, onímọ̀ ni. Ó dá ṣàlàyé lórí pé bàbá ànábì lẹ́nu wọn, bàbá ànábì àti ìyá ànábì wà nùnà lẹ́nu wọn, lẹ́nu wọn. Torí inú ọ̀rọ̀ tèmi ò tiẹ̀ láìkì ọ̀rọ̀ tí ọ̀dà ni. Àbá yìí wá ṣe tàbílù ẹ̀ pé khulasatul qawl láti máa fọ̀rọ̀ gùn ni pé ń bolẹ̀ yìí wà sí gbólóhùn Ọlọ́run tó ní wa ma kunna mu'adhibina
حتى نبعث رسولا.
Àní fìyà jẹ nìkankan, ẹnìkankan ò ní dáná pẹ̀láńtì títí àfi gbójíṣẹ́ dìde fún un. Yá alul fatira ni bàbá anabi àti ìyá anabi gẹ́gẹ́ bí bàbá àmì mọ́ríkàsì ti sọ, nínú ti sọ ọ̀tọ̀ ti pẹ́, alul fatira ni wọn. Ó tún sọ, ó ní mbọ̀rọ̀ tún wà sí gbólóhùn Ọlọ́run ní suratu Yasin, liyunzira qawman ma unzira aba'ahum fahum gafilun. Àbí ẹ̀gẹ́t Gẹ́gẹ́ bí ayé àwọn ẹ̀bá mi kà, liyunzira
ما شاء الله. قوما ما أنذر آباؤهم
ma unzira aba'ahum
فهم غافلون.
Alukur'an al-Karim òun nasu sọ̀rẹ́ nínú alukur'an nínú. Afa yìí mú ìdí òun náà wá, ó tún mú wa ó wà hábìnrin aláwọ̀ Ishaqa wa Yakuba nafilatan Wa kullan ja'alna salihin wa ja'alnahum a'immatan Wa awhayna ilayhim fi'la al-khayrat
يهدون بأمرنا.
وإقام الصلاة وإيتاء الزكاة.
Ìpè bàbá ọlẹ abúlé ló ń bá wí àníkè ní àdìsí yẹn gan ní àhádì tún ni kèé ṣe násù kúránì yìí ti bà gbogbo àdìsí yẹn jẹ́. Àdìsí tí wọ́n ń dáwọ́tì sí ni èyí ń ká máa mú yẹn. Ẹ̀rí pé àwọn ènìyàn ọlọ́run ọ̀rọ̀ yìí ti ń jà tipẹ́, àmọ́ lọ́rọ̀ gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tí ẹ ní títí yẹn fi gbọ́rọ̀ tẹ̀ ẹ̀ sì nílà káyì tí yẹn fi de ọ̀rọ̀ mọ́lẹ̀, bàbá anabi àti ìyá anabi òsì nù náà, òsì nù náà. Ọ̀rọ̀ yìí kọ́dọ̀ ọ̀rọ̀ tó yẹ ká tẹ̀ bàtì ní ju ó bú sàbẹ̀ kò bú sàbẹ̀, ó yẹ ká tẹ̀ bàtì ilman ẹni tẹ́ sì sọ pé ó bú sàbẹ̀ yìí ó sàwọn àlàyé. Ọ̀dà afá Abdulrasaki, ẹjẹ́ àjọ wo gbólóhùn kan, òun kálukú kọ́ máa tú. Ọ̀dà pé àwọn àfa àmìyàn ń bá sọ̀rọ̀ àtàwọn ọmọ akéwù là ń bá sọ̀rọ̀ lọ jẹ́ kí ọ̀rọ̀ pa máa múnú sùsù wa kọ̀pọ̀ nínú suratul Fath. Ó ní sayaqulu laka al-mukhallafuna min al-a'rab shagalatina amwaluna wa ahluna fastaghfir lana yaquluna
ربنا بألسنتنا بألسنتهم
yaquluna bi ma laysa fi qulubihim. Tọ́ ẹ̀wò kan mẹ́wọ̀n àwọn wo ni àbámẹ́fta sayaqulu laka
المخلفون من الأعراب.
Al-mukhallafuna min Àwọn tí wọ́n sá lógun máa jó lọ wọ́n ẹ̀yìn rẹ̀ tí wọ́n tà nábì, wọ́n sá tà nábì náà ni.
الأعراب. Àwọn sàábé náà sì ni.
Ogun wa Àjọ lógun ọ̀hún ẹ má ti tukọ̀ àwọn sàbẹ̀.
Kọ̀wá.
Àwọn wo la pè wọ́n? Sáwọn ẹlẹ́bọ ni?
Rárá.
Sáwọn kírísítẹ́nì ni?
Rárá.
Àwọn wo la pè àwọn al-mukhallafuna? Wọ́n sáré ànábì tí wọ́n sì wá bá ànábì, wọn kó kálukú máa dájọ́ yẹn.
Ànábì sì jíṣẹ́ fún wọn.
Ànábì sì jíṣẹ́ fún wọn títí tí wọ́n fi wọ́n ní ẹjáde ogun, tí wọ́n fi wá tan ànábì tí wọ́n lọ, tí wọ́n fi wá sọ fún ànábì pé ní Àádàkùn ànábì bá wà foríjì.
Fastaghfir lana. Yaquluna bi alsinatihim.
Ní tí wọ́n ń sọ yìí ẹnu lásán ni.
Ma laysa fi qulubihim.
Ọ̀dọ́ kan ìwà àwọn èèyàn náà nù, kìí ṣe ìwé ẹranko. Tẹ́ranko ọba ti gba tiẹ̀, ó ti mọ̀, yóò ti lè báyìí, tó wọ́n fẹ́ bọ̀jà yóò ti mọ̀. Àmọ́ àwọn èèyàn yaquluna
Bi alsinatihim ma laysa fi qulubihim.
Ní tí wọ́n máa sọ lẹ́nu tí ọ̀dọ́ kan wọn, ó kọ̀ wò lápá àwọn afáàsá kẹ́ ẹ má dájọ́ o. Àwọn yẹn sá dọ́dọ̀ ànábì, ó kọ́ tá a bá pè wọ́n. Al-mukhallafun, wọ́n sọ pé mina al-a'rab, àwọn kan àwọn lóga, wọ́n sọ pé ní al-a'rab jámù arab náà ni. Àwọn kan ní ọ̀dà àwọn tí wọ́n ń gbé oko ní sẹ́sà bí oko làwọn àtẹ́wà lẹ́gbẹ̀ẹ́ Madina ó wọ́n sá dọ́dọ̀ ànábì.
Iṣẹ́ rẹ̀ sì lọ́dọ̀ wọn.
Àbí òun ẹ̀ńdá dọ́dọ̀ ànábì tó dọ̀ ànábì kiri àpè tó tẹ̀sí àbá ànábì tí ń sì fi ń sọ fún ànábì yaquluna
Bí alsinatihim ma laysa fi qulubihim.
Àwọn ọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ ká máa lo mímọ́ àtiwádìí ìmọ̀ àbámifta ọ̀rọ̀ máa fẹ̀fà ó dẹ̀ da irú eléyìí ní ìsìn táwa tó yé wa yìí. Ẹnu mi tó bá tó yé kó tún sọ tí ẹ ṣe bú nkatamta lùlùmà unsita hatta la tura ghayra jahilin wa balidin. Ìmọ̀tọ́lọ̀ ń fún ọ àbọ̀ ọmọ nǹkan kan ṣahada kan kàtàmà rẹ̀ kìtìmánu ṣahada unsita wọ́n padà gbọ́ lágbè hatta la tura ghayra jahilin wa balidin. Wọn wá padà níbi ọsìn kankan aláìmọ̀kan àtọ̀dẹ̀ thumma uljimta fil qiyamati nara, wọ́n padà wá gbé ọ sínú náà wa talahabta fil azabi shadidi iyazu billah.
Àmín.
Ó dáa púpọ̀ kéèyàn máa wádìí nǹkan, ọ̀nà àmọ́ sì fẹ̀. Gbogbo báàbù tí ń bẹ́ ń bí màá àti ìsìlámù, báàbù tó fẹ̀ ni, níbi àdìsí ọ̀fẹ́ ni, níbi àlùkùránì ọ̀fẹ́ ni. Hátà àwọn sọ̀hábà gan wọ́n ní ìkhtiláfù nípa mánà kùránì ní báyìí ni ànábì ní ọ̀pàdà yẹn ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ níbi hadith síbà tó sọ hadith lọ pé ní Sayyidina Umar radiyallahu ta'ala, Sayyidina Umar radiyallahu ta'ala ó lọ síbi Hajarul Aswad, ó sọ pé mo mọ̀ pé wọ Hajarul Aswad yìí òkúta ordinary stone ni ọ, la tadurru wala tanfa, ó lè sàǹfààní kankan tí ó bá jẹ́ pé mo rà ànábì tó kìsì rẹ̀ má kọ̀ Kí ní kìsì ẹ̀.
Baltuka. Allah.
Sayyidina Ali, Sayyidina Ali karrama Ó ní náà, ó ní innahu yadurru wa yanfa, ó ní yóò níyàn lá, ó lè níyàn lá, ó lè sàǹfààní o, torí Hajarul Aswad yóò wá ń jọ gbé ní àlùkìyàmọ̀, yóò là á, yóò lọ́wọ́, yóò lójú, yóò á àfàmù fún gbàtọ̀ wá ó kìsì mi, àfàmù fún gbàtọ̀ wá, àbùkọ́dì gbàtọ̀ wá, yóò jẹ́rìí ẹni tó kìsì ẹ̀.
Karrama Allahu wajhahu.
Tí ó bá lè níyàn lá, tí ó lè sàǹfààní fún yàn, ànábì ò ní débẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ànábì ò ní kìsì ẹ̀. Àárín àwọn ṣé àtàlọ́tọ̀ àwọn Umar lẹ́yìn ànábì wa Muhammad?
Sallallahu alaihi wasallam.
Ẹ̀wọ̀n kan Mo sọ̀rọ̀ fatiwa kan fún nǹkan tó pa abẹ́rẹ́ kò sínú ọ̀rọ̀. Ní Germany, wọ́n dẹ pàkúté fún kìnìún. Bóò ni wọ́n ṣe dẹ pàkúté fún kìnìún? Kìí ṣe irú pàkúté tẹ́ lọ́dẹ fíìmù kan torí yóò wó pàkúté wọn. Àmọ́ kìnìún wọn ní arọ́rọ́ rẹ̀ ó níbi tí máa gbé. Tó bá fẹ́ jẹ lọ láàárọ̀, yóò lọ fa ìtìjáwù kan náà ni, one way náà ni, yóò dẹ̀ gbàbẹ̀ darí. Àwọn tí wọ́n mọ̀, wọ́n wàá gbẹ́ kòtò kan síbi ojú ọ̀nà tí ń bá ń bá bọ̀, wọ́n fi nǹkan bò ó.
Nígbà tó bá lọ.
Ee, tó bá dé, òun kàn máa bọ̀ dé, yóò jalu kòtò, wọn bá mú bí wọ́n ṣe mú. Tọ wọ́n wá gbé Fatima ẹ̀rọ Sayyidina Ali. Ẹnìkan wọ́n bọ̀, àmẹ́ta ń bọ̀. Ẹnìkan jáde ọ̀fẹ́ ẹnìkejì, ẹnìkejì náà fẹ́ ẹnìkẹta. Wọ́n bí àwọn agbẹ́dájọ́ yẹn wọ́n sọ́dọ̀ kọ́ńkàlùkù lọ wọnú tíra. Wàláhì tàlá, bóun ní Sayyidina Ìmá fẹ́ kò sí dáa ká máa gbéyàn lérí àbámu lérí ráàyè kan, ráàyè tí wọ́n fẹ́ nì kọ̀ wá gbéyàn lérí pé á tí ọba ti tẹ̀lé á oníbídíà ni, á tí ọba ti tẹ̀lé kèfèrí ni, á lè gbéyàn lérí ráàyè kan.
Ali sì dájọ́.
Àtàwọn àyímà tó síwájú wò ṣe Imam Malik karramallahu radiyallahu ta'ala anhu, ọmọ akéwù rẹ̀ ní Muhammadu bin Idris Ash-Shafi'i, ọmọ akéwù ẹ̀ ni wọ́n sì yà para wọn níbi àwọn masailu ilmiya, àmọ́ wọn ò búra wọn. Wọ́n láwọn masailu ilmiya tí wọ́n fi yapa, dìníyà tí wọ́n fi yapa ara wọn. Nínú ẹ̀ lẹ́yọ̀ kan nínú ẹ̀, ẹ̀rìn Ìmáàmù Malik radiyallahu ta'ala onítọ̀ bá jẹ gbèsè magribi àbí ó jẹ gbèsè magribi, ó jẹ gbèsè magribi, wọn kì í ṣáà lọ́wọ́, wọ́n wá bá wọn. Imam Malik ní a ò gbọ́dọ̀ dúró, sí gbọ́dọ̀ máa san ìṣáàyè rẹ̀ tán ti gbèrò dúró, bá wọn kí ìṣáàyè yẹn ní jẹ̀má ọ̀yẹn náfìlànà, ṣẹ̀ṣẹ̀ wá san magribi rẹ̀.
Tó wá tún ṣáàyè kí.
Imam Malik ní la orúkọ dàníyàn gbèsè òun náà pẹ̀lú wọn, gbèsè magribi wọn. Sọ̀kọ́ àwọn ó dìde ní rákà kẹrin, wọn ní kó wọn jókòó. Ó wà láàrin ẹ̀sà méjì. Kí lẹ́sà méjì wọn? Ẹ̀sà àkọ́kọ́, ó lè ṣe àtàyà rẹ̀ kó sálámà, àmọ́ wọ́n ní ètò dáa jù kó kúkú jókòó, kó dúró dé wọn kẹjọ sálámà papọ̀, torí ọmọ àgbàwájú àwọn tí ń kírun tó bá dìde tó sálámà.
Ìmáàmù Málíkì lọ́wọ́ kọ́ sọ.
Imam Malik sọ tiẹ̀.
Ṣáfì wá sọ.
Ọmọ akéwù sì ni.
Ọmọ kí wọ́n.
Kò sì dìjà lẹ́nu ká fi ròyìn Imam Malik àbá Abdulrasaki, ó ní kánà Imam Malik ma'a jalalati qadrihi wa fadlihi wa ilmihi wa aibatihi idha sakara mas'ala qala fiha ma nadhunnu illa dhanna wa ma nahnu bimustayqinin. Ó ní Imam Malik ma'a jalalati qadrihi, Imam Malik ò kéré nù àfa, ma'a jalalati pẹ̀lú gbígbàngbà ipò rẹ̀, wa ilmihi, ìgbàngbà àmà rẹ̀, wa haibatihi. Imam Malik níbẹ̀rù àbá fún ẹ̀rọ kaba gáàsì Imam Malik, ẹ̀ máa bẹ̀rù wọn ni èyí ẹ̀ lè wojú Imam Malik. Ó ní kan bẹ ṣíṣe Adamu kọ kẹ́nìkan wá halkọ ìmáàmù, halkọ Imam Malik, ó béèrè béèrè, ó tún yá, ó tún náwó. Imam Malik ní àpọ́nlé rẹ̀ sẹ̀pẹ́lágbá ń kọrin, olórin ni, poet ni, ọ̀bẹ̀rẹ̀ sí wa kì Imam Malik, mo pè wọ́n ọrùn dúdú tí gbogbo ọrùn funfun ń tẹ̀ kọ̀kọ̀ fún níbi ìbẹ̀rù. Imam Malik ní ẹ̀wọ̀n ní prison Madina ti ń fìyàn sí tí ẹ̀ bá gbọ́rọ̀ Ọlọ́run. Imam Malik tí mo fẹ́ lò mẹ́rin pé Imam Malik ní haibala lẹ́nu ẹ̀ fi sọ pé àmọ́ tòun ti haiba rẹ̀, tòun ti má rẹ̀, tòun ti gbígbàngbà rẹ̀, tó bá dájọ́ kan yóò ní à àmọ́ àgbìyànjú ni o, Ọlọ́run ló mọ̀ jù. Ẹ lọ gbogbo fíkì Imam Malik yóò ní wallahu a'lam. Kí ló tà náà lè mú eléyìí? Ìmáàmù Amir ibn Sharahil Ash-Sha'bi, fakihu adil Iraq, tí a bá bí ń bẹ̀rẹ̀ kan yóò ní la adìrí. Àwọn ará Iraq náà kò tiẹ̀ tíjú wo didi fakihu, wo didi mufti Iraq, tá a bá bí ọ́n béèrè, ó sì àzọ pé lá, ó ní "I don't know him." Ah, ó ní ọ̀dà nígbà tí wọ́n ń bínú kóhùn sọ bẹ́ẹ̀, àwọn màláìkà tí wọ́n sọ wájú Ọlọ́run pé ńlá ilma lana illa
illa ma 'allamtana.
Hadha tamamul adab fil futiya ma Allah. Eléyìí ni tamamul adab fil futiya, eléyìí ni ẹ̀kọ́ tó dópin níbi ìdájọ́ ẹ̀sìn. Àmọ́ kákẹ́ dìde ká gbé yẹn lérí mọ́sí àbí kan pé tó o bá ti tẹ̀lé wa, Àjẹpẹ́ ìyá ànábì àwọn ànábì wà nùnà, tó o bá ti tẹ̀lé kèfèrí ni ọ́, tó o bá ti tẹ̀lé oníbídíà ni ọ́, oníkíní ni ọ́, ẹ bá àá ẹ sì gbẹ̀yàn lórí mọ́sí àbí kan. Ẹ má jẹ́ àgbéra wa lórí mọ́sí àbí kan. Ìmọ̀ fẹ́ wọn náà lọ wádìí, wọn náà lọ ṣebí wádìí ní Muhammadu Laminu Shinqiti ṣe ní Madina lọ́rọ̀ yìí níta play gbogbo àlàyé tó ṣe, òǹkàlùkù náà gbọ́, àwọn tó afẹ́kọ́ gbọ́ náà gbọ́. Ìsàn ẹ má jẹ́ ká máa gbẹ̀yàn lórí ráàyè kankan má. Ó kíní yẹn dẹ̀ ti kọ́ mà ti pẹ́. Ẹ wo kíní nìsín tíra nígbà tí Sheikh Adamu sọ̀rọ̀ Sheikh Abubakar Gumi, wọ́n wá sọ pé Sheikh Abubakar Gumi hajama ala ba'di mufassirin bituhuma hamul israiliyat. Ọ hajama àwọn mufassirin, ọ tako gbogbo àwọn tafsiri, ọ hajama ẹgbẹ́ ẹ bá mu olódò ní hajama ala mufassirin, ọ hajama wọn bituhuma. Kí ló fi hajama wọn? Ó ní wọn lo israiliyat. Ọ wá kọ tíra pé tahafutu ba'di mufassirin. Ọba ni wakataba lil Qur'an tafsirin ithnain, ahaduhuma bilugati al-Hausa wa thanihima bilugati al-Arabiyya tata unwan radd al-azhan ila ma'ani al-Qur'an, wa qad akhasa an-nasu fihima ma'akhisa wa akhta, fasubhana man la ayba fihi wala khata wa fawqa kulli shay'in alim. Bàbá ní sẹ́ Abubakar Gumi ọ̀tá ọlá àwọn tútà fìrí ibi náà ṣubú sí ni torí pé wọ́n lo Israeliyat. Àwọn agbọ́rọ̀ àfa kan kì í ṣe fún àyìn Markaz, àwọn tùláàbù mọ́ tùláàbù, àwọn ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ wọn sabakuna al-gaya wa ashabul ayat, sabak al-gayat wa sahibul ayat. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe nínú àfa al-Badawi. Ẹ wo ìmọ̀ tó gbé yọjú, ẹ wo ìmọ̀ tó ná máa káwọn rẹ̀ pé walam yaltahiq bi jami'atin fi dakhil wala fi kharij, bal iqtasara ala ma ta'allama min hadha al-markaz. Àbára mumkin náà wọ́n sẹ́ndì ẹ̀sìn yìí. Ìsàn ẹ jẹ́ ká máa ìmọ̀ innama al-ilmu ba'idun gawruhu. Ọ̀nà má jìnnà fáwọn fún wọn náà mú ìtọ́ ọba lè mú, mú ìtọ́ ọba lè mú ni ó jìnnà. Má gbẹ̀yàn lérí ráàlì kan, má sọ pé wọ́n ní authority. Òǹkàlùkù òríyà ń bẹ, kéèyàn wádìí, kéèyàn wádìí, kéèyàn ṣe bá sùn, kò kìí ṣe èbú. Ẹ̀rí ẹ̀fún fọ́lọ̀ kí ni yóò ní fọ́lọ̀ ni. Kí ni yóò kò ní fọ́lọ̀?
Kò láòdì nínú.
Ẹ́ Ẹ̀jẹ̀ ń lo tọ̀dọ̀ míyà, ẹ̀jẹ̀ ń lo tọ̀dọ̀ míyà, ẹ̀jẹ̀ ń lo tọ̀dọ̀ míyà.
Kò láòdì.
Ẹ̀fà pọ̀ ẹ̀fà ẹ̀fà fẹ́ èyí náà ní wà nígbà tí ẹ lọ́wọ́ òkè. Ìwà ti sẹ́yìn.
Lẹ́yìn tá a bá wá fàdá gé kókó tán, là á ṣẹ̀ṣẹ̀ wá fi ìgbálẹ̀ gbá kókó tá a fẹ́. Mo rò pé tó yẹ kó jẹ́ ojú ọ̀rọ̀ lórí mọ́sálà yìí ló ti sọ̀rọ̀ lórí ẹ̀ kọjá. Gbogbo ọ̀rọ̀ lórí Muhammad ní mubahamati Qur'an fún àwọn ọ̀rọ̀ tí ó pamọ́ tọ́lọ̀ tọ́jú tí ó là á nínú Al-Qur'ani. Èmi wá gbà wípé kò sí èèyàn kan, kò sí èèyàn kan, mo tún tún wí lẹ́ẹ̀kẹta, kò sí èèyàn kan tó lè tú pé eléyìí gan-an lọ́lọ́run sọ lẹ́yìn àtúntò lẹ́nu ànábì tí ẹ ló sọ. Ọ̀rọ̀ yìí tá a bá ní ọ̀rọ̀ Muhammad, bí èèyàn bá tú bákan tó ní tẹ̀síìrì báyìí, àwẹ̀ pọ̀ kan náà. Ẹlòmíì tuntun bá mi, àwẹ̀ pọ̀ kan náà. A lè máa ní àwọn àkíyèsí àtàwọn ìpèní ìtànà sọ̀rọ̀ wọn ká ìtọ́wé yóò dẹ̀ dàbí kò díẹ̀, eléyìí náà dàbí kò díẹ̀. A ní ẹnu àti ṣe náà fún ẹ̀ pátápátá ìtọ́lọ́run sọ pé kò sẹ́nìkan nínú ẹni tí ó sọ̀rọ̀ lórí àyà yìí tí ó wàá ka ọ̀rọ̀ ẹ̀ kún sọ̀wá 100%. Níbi mubham. Ọlọ́run tó wà bọ̀ àmọ́ rẹ̀ tó pé yìí òun ṣe ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwa rí àwọn èèyàn tí wọ́n ti tú nísìnyí gẹ́gẹ́ bí tí wà lọ wá bọ̀ lórí ẹ̀. Àkọ́kọ́ ni pé tá à ń pè ní tafsir mẹ́ta. A ní àtafsir bir-riwaya. A dẹ̀ ní àtafsir bid-diraya. Àwa ní àtafsir bil-ishara. Àtafsir bir-riwaya òun ni tafsir tí àwọn èèyàn ṣe pẹ̀lú Al-Qur'an, ó lọ́ọ́ mú àwọn sùúsù kan wá tó fi tú pé orí bá ànábì wí báyìí. Orí pé ó ṣẹlẹ̀ láyé àwọn sàábé báyìí lànábì fi fún wọn báyìí lọ́rọ̀ yìí ti rí táwọn sàábé fi lórí ẹ̀. Àwọn yẹn ní tafsir bir-riwaya. A ní àtafsir bid-diraya. Tafsir bid-diraya òun ni tí àwọn àfáà máa ń ṣe pẹ̀lú ráàyè. Láàbì ó gbà wípé kò jìnnà sí eléyìí gàlábà aláṣọ. Ráàyè lágbájá ló fi sí báyìí. Ẹlẹ́kẹta, àtafsir bil ishara, òun ni tafsir tí èèyàn ṣe tí Ọlọ́run fi nǹkan kan mọ̀ án lọ́tọ̀ nínú àyà. Nǹkan tọ́lọ́run fi mọ̀ èèyàn nínú àyà lọ́tọ̀ yẹn kó wá gbé jáde. Àwọn tí wọ́n máa tí máa táwọn sábà nílùú ẹ̀ táwọn máa ṣe tẹ̀síìrì yẹn bẹ́ẹ̀, wọ́n pọ̀ jù sínú àwọn Súfì. Wọ́n pọ̀ jù sínú àwọn Súfì.
Ká summarize.
Ìṣàrà.
Ká summarize.
Orí bíi tí Abbas rahimahullah radiyallahu anhu tí wọ́n ṣe nígbà tí sẹ́yìn náà wọ́n mú tí wọ́n mú kí ọwọ́ ọ̀dọ̀ àwọn àgbàlagbà nínú àwọn sáré. Wọ́n máa wá bẹ̀rẹ̀ pé Súrátù Nasr ìzájà ìzájà nasrullahi wal fath.
Ẹgbẹ́ láìfì.
Ilé yìí àgbàgbà sáré wọn náà ní àwọn iná ní tánà ṣe bá dé àránṣẹ́ ń bọ̀.
Ló sì wà wọ́n summarize nǹkan tí.
Ó ní ìwọ múnà Abbas kí lọ rí sí? Ó lóun rí pé súrà yẹn wá ń túfọ̀ fànàbí ìgbé wa lẹ́yìn sùúrù irú yẹn àtẹ̀sí ìṣàrà.
Ok, àdúgbò fún afáwa Albadawi. Ẹ̀yin olè tako ìmà ìmọ̀ náà lòun náà lòyìí.
Bẹ́ẹ̀ni.
Báàsù ló sì ṣe nítòsí dájú kéèyàn máa ṣe níbi ìmọ̀ náà ló ṣe. Òun náà ṣàlàyé, ó mú ọ̀rọ̀ kan wá. Kí lọ́rọ̀ tó mú wá? Wọn náà kan náà Israeliyat ká má fi tú Kùránì. Ó ní òkè tábà ní ká má fi Israeliyat tú Kùránì, ìtàn Dáúdà àti Suleimana, kí ni wọ́n fi ń bà ní Israel?
Ṣé àrọ̀bíyá ti láwọn àfi tu? Ọ̀dọ̀ àwọn ẹsẹ̀ lọ́sà ṣẹlẹ̀ sí ànábì wọn Sáni àwọn ni wọ́n kọ́ tán. Tá a bá ní afẹ́ sẹ́nàfíù tẹ̀síìrì Israẹliyat gẹ́gẹ́ bí afáàgùnmi ṣe ṣe ìpè hamulu Israẹliyat ká má fi tú Kùránì, ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ sáwọn Bani Israẹli àkìrìkà fi tú.
Ní Israẹla.
Abẹ́ gẹ̀ẹ́tì.
Dáadáa.
Ṣé gẹ̀ẹ́tì pé níta fẹ́ sọ ni pé ìmọ̀ yìí jìnnà, ẹja máa wádìí mà kò sì ṣe èbú. Kọ́dà yìí ti ń ṣẹlẹ̀, kọ́dà tòsí tí ó jìnnà mọ́ jìnnà láàrin àwọn Abuna Ufodio àti Muhammadu Aminu Kanami nígbà tí wọ́n jà bọ̀rọ̀ ńlógun. A ṣe bí kéèyàn lọ kà, bàbá ń sọ nù tíra àdìsílámù fi Nàìjíríà tẹ́nìkan fẹnu gún tíra Ìsìlámù fi Nàìjíríà tọ́já sí pé àwọn èèyàn fi sínú mọ̀rọ́jì PhD.
Wọ́n lò fún rẹ́fúrẹ́nsì wọn.
Ni wọ́n fẹnu gún.
Àṣírí medicine.
Kéèyàn tó lè afáàmì fútáwù, kéèyàn tó lè sọ pé WhatsApp rẹ̀ yóò da, Facebook rẹ̀ yóò da, òun gbọ́dọ̀ mú tiẹ̀ tó dáa jù yín lọ wá. Onílẹ̀tẹ̀ nìkan kọ́ ọ̀dà, èwo ni bàbá rẹ̀ kọ́, èwo ni wọ́n kọ́, èwo làfà rẹ̀ kọ́, ó mú yẹn wá tàfà mi tó dáa jù lọ ni. A máa lè sọ ipe ní Islam fi Nàìjíríà tí Sheikh Adamu ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn jàmíàtì ló ti wà tẹ́mi rí nílẹ̀ Lárúbáwá, ọ̀dà ká gbogbo ẹ̀dúlẹ̀. Kí ni ara jamia sọ jamia Kọ̀ràwìyìn kò sákèrè náà àwọn jàmíà ó síwájú ọ̀pọ̀lọpọ̀ jamia, kọ́dọ̀ síwájú Asia bá wájú ó ju bẹ́ẹ̀ ni. Muhadiru àgbà níbẹ̀ Umar Bahudin ó sọ̀rọ̀, ó ní Sheikh ńgbà tí ẹgbẹ́ tíra náà fún ó ní Sheikh Adam Abdullahi Al-Alori alamun min alami dáwà ila Islam wa lugati al-Qur'an fi Nigeria bilad al-aziza ساعة التاريخ الدخل والوسائط العريقة الهامة التي تربط بالإسلام والأوروبا. وجمعتنا الزمالة في عدد من المؤتمرات الإسلامية، فربطت بيننا أسرة أخوة في الله لم يتسع لها المجال بقدر كافي من التواصل والتحمل، حتى كانت زيارته الأخيرة للمغرب العربي في طلاع الشعبان، وأنا في رباط الفتح أدرس الإسلام والتيارات المعاصرة لطلاب الدراسات الإسلامية العليا في دار الحديث الإسلامية من جامعة القرويين، فكانت فرصة غالية للقاء جديد ولقاء جديد للقاء جديد. Wọ́n sá sọ̀rọ̀ bàbá lọ, kọfí wa sọ pé sàìtọ̀ hàkà kama sàìdá kìbárù ulama alladhina ittasala bihim al-Aluri fi Maghrib al-Arabi min ulama'i wa zu'ama'i wa sufara bima yatahalla asal akh min ilmi wa azima wa tawada, وكانت السعادة أكبر لوجوده في نيجيريا بلاد التي تضم عددا كبير من المسلمين في قارة أفريقيا السوداء. Wọ́n sọ pé ó láfa ọ̀rọ̀ rẹ̀ kí n sọ wọn láṣẹ, ó ní ọ̀rọ̀ agbẹ́tìrà ìfún Islam fi Nàìjíríà tó fẹ́ tẹ̀ nígbà tí ètí tẹ̀, ó lóun sì kà á, ó lóun rí pé tíra yìí wọ́n á pe bàbá gbé lọ sí májílísù jamia, wọ́n ní kí àbá wá kí àkànní bàbá jẹ́ káwọn aná káṣà àwọn lórí tíra káàfin fún wọn ní dòkítọ́rà lọ́ndà jamia Kọ̀ràwìyìn. Bàbá ní àyìn sẹ́ni lẹ́lẹ̀ jẹ́ ṣàhádà, mo ṣe ń torí Ọlọ́run ni. Tíra yẹn tí wò kọ ewé kan kọ́dà Islam fi bẹ́ẹ̀ tì yín lọ́wọ́ ní Islam fi Nàìjíríà. Ọ̀dọ̀ àfọ àgbẹ̀ ẹ̀mọ́ kan ṣàlàyé Islam fi Nàìjíríà ni ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀. Àwọn ọmọ fódìò wa ń ja bọ̀rọ̀ ńlógún. Nígbà tí wọ́n ń ja bọ̀rọ̀ ńlógún, ǹjẹ́ òun wá mú idà kò mú dà ìwọ Uslubul Hakim tó lọ àfàlàsákì ọwọ́ akọ lẹ́tà. Bàbá ń sọnù tí a nà pé laqad qaddamna ma fi al-kifaya li ta'rifi kanami bayna mashaa'ir ulama, amma ma jara baynahu wa bayna ibn Fodio faqad kataba Muhammad al-Amin al-Kanami rasailan adida dawwana Muhammad Bello fi infaq al-Maysuri, wa nahnu narudu wahidatan minha litakuna namuzajan litilka al-manazira الفقهية التي تدل على المهارة وعمق الفهم من الجانبين. Bá gbé lẹ́tà yìí wá nígbà táwọn ń jà wọn lógun, òun ọ̀jagun àbá mẹ́ta ọkọ̀ lẹ́tà ní sáwọn onímọ̀, ẹ fún mi ní àdílà àti bàráhìnù mí náà kìtàbí wa súnà alájà wá sí ogun tẹ̀ ń jà. Ọwọ́ aṣọ náà rọ̀ rẹ̀ fún àbíkítà Ó ní idha kanat kalimatu shahada la ilaha illallah Muhammadu rasulullah wa iqamu salat wa ita'i zakat wa Hajj al-bayt wa imaratu al-masajid Kufran fama Islam.
والصوم رمضان لمن استطاع ما شاء الله. La ilaha illallah.
Agbàgbọ́ lọ́wọ́ kan ṣoṣo ni, ànábì òjíṣẹ́ rẹ̀ ni, agbẹ́rùndúró, agbàwẹ̀, ayọ̀sàká, alọ́hájì, akọ́mọ́sálásí, kéèyàn tó alẹ́ ní òun gèfèrí tó ni Islam wàdà.
إقام الصلاة والصوم رمضان وحج البيت. Allah. Tọ́. Tá a bá rí gbogbo àwọn eléyìí mọ́.
Níta sì ń ṣe ni ẹ gèfèrí wò làwọn jẹ́tẹ̀ fi ń jà arógun lọ́wọ́ mú wáyà pé hal nunabbi'ukum bil akhsarina a'mala alladhina dalla wa hum yuhsinuna.
سعيهم في الحياة الدنيا أنهم يحسنون صنعا.
Ọwọ́ amú wáyà wà fún ọ pé ẹ bẹ̀rù Ọlọ́run. Lọ́wọ́ sọ bàbá yín fódíò, ó ní inna nuhibbu shay'a wal haqqa ma ittafaqa fa iza ma ikhtalafa fal haqqu awla.
Allah.
Ewu nǹkan bẹ̀ wọn ọkọ̀ lẹ́tà yẹn, àwọn náà dé sí padà. Àyè ò sí láti ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà yẹn mọ̀ ha ọkọ̀ wọn dé sí padà, ọkọ̀ lẹ́ẹ̀kejì wọ́n dé sí padà, ọkọ̀ lẹ́ẹ̀kẹta wọ́n dé sí padà, ọkọ̀ lẹ́ẹ̀kẹrin, ẹ̀karùn, ẹ̀kẹfà, ẹ̀keje, ẹ̀kẹjọ, ẹ̀kẹsàn, ẹ̀kẹwàá, tó fi lé àwọn ogun fójú òde dúró àbọ̀rọ̀ pẹ̀lú ọjà kọjágun ọ̀rọ̀ náà lọ́kọ̀ ata istarada min juyushi bin Fodio min ardi Borno wa Kanami wájà ala sultana ìwà yìí tọ́sọ́ba wa alat ila awladihi wa afadihi dawlatun Borno wa Kanami. Ìjọba Borno ó wá padà sọ́dọ̀ ọmọ rẹ̀, sọ́dọ̀ àwọn ọmọdọ́mọ rẹ̀. Wà ń yàtàlá kọ̀bú nàbí Sheikh Ataliyo. Àwọn ni wọ́n ń pè Sheikh ẹ̀rí pé wọ́n kọ́ ọba Borno ní emir, wọ́n sì pé wọ́n ní kíní kan Sheikh Borno. Àwọn náà Sheikh ní ẹ̀ máa pè wọ́n. Wà ń yàtàlá kọ̀bú nàbí Sheikh Ataliyo.
La ilaha illallah.
Ntí a fẹ́ lò ń bẹ ẹ̀kún afáàmùfúta ṣé òun náà kódà sókó àwọn ọmọ ogun.
Rárá.
Ìmọ̀ni.
Kataba rọ̀ṣà ilan adida.
Series of message.
Ee, wọ́n jọ kọ síra pẹ̀lú bàbá ẹgbọ́rọ̀ tí a bá sọ àfáàrọ̀ sákì ẹgbọ́rọ̀ òun ni. Ẹ bàbá laqad qaddamna ma fi il-kifaya li ta'rif al-kanami bayna mashayikh al-ulama, amma ma jara baynahu wa bayna Ibn Fodio faqad kataba Muhammad al-Amin al-Kanami rasailan adida dawwana Muhammad Bello fi infaq al-mansuri wa nahnu narudu wahidatan minha litakuna نموذجا لتلك المناظر الفقهية التي تدل على المهارة وعمق الفهم من الجانبين.
رحم الله تعالى.
Wàlá wọ́n sọ̀rọ̀ Muhammadu Amin Kalami, wọ́n ní wà huwa bárùn sáàkìrù fil ulumi al-aqliyya wan naqliyya wa huwa awwalu man waqafa amama juyush al-fawdiyya. Allahu akbar.
Allah.
ولم يعرف له تعليفا غير قصيدة واحدة في توسل بالأسماء الله الحسنى، أولها أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك.
ذلك الاسم هو الله.
Tí a fẹ́ tí mo fẹ́ lò bí ọ̀rọ̀ yìí ni pé ẹ wo ọjọ́ táyọ̀ ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ kọ́ á jẹ́ sí pé àwọn òbí èbú wọn ò sì dáwọ́ lórí ibú ni ọ́ kí wọ́n máa wá ṣe tẹ̀jìrì ìbùsàsì lẹ́tà ni wọ́n kọ. Ẹ wo àfáàṣe Abubakar Gumi nígbà tó ń dìde tó ń sọ ǹjẹ́ àbá bú léèbú, bàbá náà kọ síra yá eléyìí èyí tí wọn náà lọ kọ làwọn yẹn ti ádámà rẹ̀. Ìsàn ìmọ̀lọ́dà kí ẹ máa fi jìn. Ẹ jẹ́ ká wà ní mani àjọlọ wasatiya wálé ẹ̀ẹ́tìdáàlì. Ẹ jẹ́ mani àjùwà kọ́ máa jẹ́ yẹ́bi ní wàlà yáàdì wàyẹ́jìmáwù wàlà yufarriq wàyúyí wàlà yumit wàyúmínú bí tashdidi fil usul. Ẹ jẹ́ wà bí tashdidi fil usul. Kí ni tashdidi fil usul àfáàdà láti òun ni kalimatu shahada.
Allah.
Kéèyàn kan ló wọ̀n ní wíyùn ẹ jẹ́ àlè máa.
والتيسير في الأصول.
Kágbáwẹ̀, káyọ̀ sàká, kálọ̀ ájì, ẹ jẹ́ àlè bẹ́ẹ̀. Àwọn gbogbo ìtìlá kò léya ká gé sókòtò.
Taysiru usul.
tẹ̀síìrì fil Ìsàn ó tó gbòòtà àti bẹ̀rẹ̀.
One hour, right?
One hour.
To 1 hour, right?
Tọ́ Olúwa ọba aláàánú jùlọ kó mọ́ sáà pẹ̀lú.
Allah. Allah. Àmín ya Allah.
Wàláyé àti ìrìn kankan sọ. Wàláyé sẹ́mà níbi òun níbi àwọn nǹkan tí mo jọ́ ti kalẹ̀ ni òdodo bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Málàmúrí aláàánú Kaduna, he was my classmate ní Markaz. Ó ní àbùkọ́ ẹ máa gé 30 minutes, 40 minutes, ẹ má jòjú bẹ́ẹ̀ lọ. Ó lè tí ẹ sọ ní tẹ́tí náà lè gbọ́ tó bá ti pọ̀ jù kí wọ́n lè máa rántí. Wọ́n lè máa gé alẹ́kọ̀ọ́ yìí.
Òun lọ sọ ọ wá pa mílíọ̀nù púpọ̀ lánàá. Ó ní bẹ́ẹ̀ bá kírun púpọ̀ ju òun ní dá lóhùn mọ́. Tí ẹ bá kírun púpọ̀ mo ní èwo tó ní kíkí pọ̀ àbò ní àfáwọn fún ilé ńkọ́, àwọn ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, àfáà àjákìrì náà ńkọ́, bó ni ibi sábì àwọn ńbò lẹ́ lọ jẹ́tì bá á olóhùn ní dẹ́ntọ̀ náà mọ̀. Àwọn àbùkù ṣe dáadáa lẹ́wà ẹ̀hẹ́n ẹ̀ sì ní dáadáa ni. Àwọn ọlọ́run sọ ma yá yàrá wà parí ọ̀rọ̀ náà. Olúwa kọ́ bá fi ẹ̀nàbà mùdírù markaz sí ká.
Àmín ya Allah.
Gẹ́gẹ́ bí parí ọ̀rọ̀ mi àfáàmù fún ọjọ́ ti lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ náà a máa kàrọ́rà rẹ̀. Ọ̀rọ̀ kan ní mo fi ń lè lẹ̀sẹ̀ ìmọ̀nù adabu islamu kọ, ọlọ́run náà kọ. Nígbà tá a kà fẹ́ ṣe fún ànábì àwọn ọmọká sọ̀rọ̀ pé nígbà tá à ń sọ̀pọ̀ tirẹ̀ sọ̀rọ̀ pé ọlọ́run kó ìgbà wọ́n lè la ilẹ̀ àìsà. Sọ̀rọ̀ àwọn kan fẹ́ máa mú opportunity pé àwọn ń kọ, àwọn fẹ́ràn Sheikh Adamu àbẹ̀yàn.
Tọ́.
Ọlọ́run ló ní Sheikh Adamu. Àbẹ̀yàn kó sọ̀pọ̀tì markasi, ọlọ́run ló ní markasi. Pé àwọn àfìsè máa ń nù pé àá tó àbá wá ṣe yìí ń sọ ní kí markasi ọmọ bẹ̀. Akọ́nkálukú gbà tí markasi ti ń bẹ̀. Wo gbà táwọn èèyàn ti ń sọ, àwọn tí wọ́n ti ń bínú, tí wọ́n ti ń bínú, ǹjẹ́ kankan ṣe markasi?
Allah.
Ìgbà táwọn ti ń sọ pé ibi tó kú ta táwọn fẹ́ wó nìsín òun ní markasi, ǹjẹ́ wọ́n rí wó? Sẹ́nu tí ẹni ò jẹ́ kí wọ́n wó. Àmọ́ kéèyàn da oyin sí èèyàn lẹ́nu mú fún àbá mú fún ọdọ oyin sí lẹ́nu ẹ̀ ńlá oyin ẹ̀rọ ọdọ sì tún dàgbẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ òsì. Ọwọ́ ni ẹ̀sìn sọ pé ọ̀dàgbẹ́ sí mi torí mo ti fún wọn lóyin. Àmì náà máa kú.
La.
Ìsàn àtàwọn markaz Sheikh Adamu ò pe ọmọ markaz kan pé ẹ máa polówó mi káàkiri. Tí mo fi ní ọ̀rọ̀ pọ̀ ẹni pé àdébí ọ̀rọ̀ yìí.
After al-hadith.
Àdébẹ̀ sẹ̀pẹ́ àwọn kan náà sọ pé lóga àràbíyá nìkan náà ń kọ́ markaz ẹ wo sisi tá a bá yìí ṣe wọn èbí ẹlòmí ẹnu àwọn tí ń sọ ìwé bí wọn bá. Mo fẹ́ sọ̀rọ̀ pa àmọ́ sẹ́mi kọjọ́ ti lọ.
Bẹ́ẹ̀ni.
Àgbà káfí sí alukọ̀ mi.
Insha Allah.
يا المركز والمدير ويا المركزيون المخلصون للمركز وفروعه البررة الأوفياء وأصابكم الله بالجنة.